Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ọlọ́run kò fi búburú dá ènìyàn wò. Ó máa dé ẹ̀wọ̀n according to what? To the work of your faith. Ibi tó lọ́wọ́ dé, ibẹ̀ ló sáré dé. Ibi tó lọ́wọ́ mọ, ibẹ̀ ni effort yẹn mọ, tá bá ti yọ tọwọ́ ayé kúrò. Torí àwọn aráyé máa ń truncate effort ènìyàn. Nígbà mìíràn, àfàwọn tí kò yé, wọ́n á sáré sásásásásá. Bọ́ bá ṣe ń kojọ báyìí ló tún wear out. Tó bá ṣe ń gbàjọ báyìí, tó bá kú díẹ̀ kó bẹ̀rẹ̀ sí lò ó, àdéhùn òdìdí wọn nílé give account ibi tí wọ́n lọ sí, torí pé ó ti lọ́wọ́ ayé nínú. Mo gbàdúrà fún ọ, ayé ò ní bá ọjà. Ayé ò ní kàn dí àìmọ́ ṣe fún ọ. Wọ́n, I want you to understand this. Ayé tó.
Celestial Half Hour.
Ọlọ́run tó dá ẹ lọ́kùnrin, tó dẹ̀ dá ọwọ́ ẹ̀ tó pé márùn márùn ìka ẹ̀, ohun tó fẹ́ kó dà láyé ó ti kọ́ sílẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ lè dé 20 years kó a máa pinlẹ̀ ẹ̀sẹ̀ àti rìn. Ẹ̀sà mọ́mì, kéèyàn ti kọjá àsìkò lẹ́yìn kó pinlẹ̀ ẹ̀sẹ̀ àti rìn. 1 year 9 months, ọmọ mi ti dìde ní 8 months. Am I correct? A ti máa bá nǹkan dìde dúró, ìmí àti dúró tẹ̀tẹ̀ àti máa ṣe bá àti máa ìkàlẹ̀ yẹ ká gbòdé lórí dúró, such is life. By age of 1 year, a ti dúró, a ti máa rìn. Kí wọ́n wá dé 15, 16 years, kó lọ sẹ́fẹ̀, ó sẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ láti pilẹ̀ sí àti rìn. Sọ pé já! Lórúkọ Jésù, èmi ra wa, a ò ní jásẹ̀. A ò ní rí ìdààmú. Bó o bá dọ́dọ̀ mi tí n bá rí pé ìrìn àjò ẹ ti critical, màá ní kó padà wá lọ́la. Lákòókò tí mi ní sílé gẹ́gẹ́. Amen. Bàtà tó bá máa dé, ẹ̀mí mímọ́ wá ní, àdádì ṣẹ̀ṣẹ̀ jáde ní. Ọ́ máa gbé mọ́tò mi bí wọ́n ṣe ṣe lọ́jọ́ yẹn. Mo lọ páàkì ẹ̀ sílé bàbá Emmanuela lábẹ́ igi kẹ́mẹ̀ kó tutù. Tó bá dé bí tó bá ti rí mọ́tò mi, you will be discouraged. Wọ́n á máa padà lọ. Mi lè jẹ́ kí wàhálà ẹ̀ pa mí.
Celestial Half Hour TV na.
Ibi ọ̀rọ̀ lọ́lọ́run dá mi sí kí n máa fọ̀rọ̀ tún tènìyàn ṣe. Ìwọ tó bá dẹ̀ fẹ́ kí n fi ba tiẹ̀ jẹ́, hallelujah, máa lọ ahọ́n mi pọ̀, máa sọ jáde. Mi ní fìkan pé méjì. Àwọn ọ̀rọ̀ tí o bá sọ tó o bá ti pé bí 30 minutes kò lè yọwọ́. Amen. Ó sọ̀rọ̀ tó. Ẹ sà, ọ̀rọ̀ tó bá sọ tí o bá pé 30 minutes, 35 to 40, kò lè jáwọ́. Tó bá máa jáwọ́, á jẹ́ pé 1 million people ti wò ó. Torí pé kì í ṣe gbogbo èèyàn ló fẹ́ wò ó, kì í ṣe gbogbo èèyàn ló fẹ́ gbọ́. Èmi á gbọ́ for 3 minutes, á jáwọ́ kúrò ńbẹ̀. Èmi á gbọ́ for 5 minutes. Ṣùgbọ́n àwọn kan wà táwọn ti designate bí irú àwọn tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí. Amen. Àwọn tí ọ̀rọ̀ wọn fẹ́ dayọ̀, tó fẹ́ kí àtúnṣe wà nínú ayé wọn, wọ́n á farabalẹ̀ wò mí, wọ́n á farabalẹ̀ gbọ́ mi, wọ́n á sì ṣàtúnṣe tó yẹ kó ṣe nínú ètí ọ̀nà ẹ̀mí. Kọ́mọ aráyé má bàa jẹ wọ́n máyé. Ẹ wo bí tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Mo fẹ́ kó o mọ̀ wípé àwọn kan wà tá a fi fún láti ọ̀run wá láti exercise nínú ayé. Kò sì sọ nǹkan tó lè lò nínú ayé bí kò bá ṣe pé a fún ọ látọ̀run wá. Ó ní ìwé yẹn.
Hallelujah. Ọmọ ìgbàlà ké hallelujah. Orin hallelujah kò ní tán nínú ilé wa. Ta ni mo ṣẹ̀ láàrin wa? Ẹ̀yin ọkùnrin ẹ̀ dáhùn, ta ni mo ṣẹ̀ láàrin? Ẹ lè sọ. That's what you will say, Mama. You will know individually if I offend you or not. Now, tí mi ò bá ṣẹ̀ ẹnikẹ́ni, ta lẹ̀yin ṣẹ̀?
Ǹjẹ́ ẹ̀yin ò há ṣẹ̀ sí Ọlọ́run bí? Àwọn eré ààbò ló ti ń ṣẹ̀ sí Ọlọ́run? Ǹjẹ́ ó call for àtúnṣe àti ìrònúpìwàdà bí? Ǹjẹ́ tó bá pe Ọlọ́run, Ọlọ́run gbọ́ bí? Tó bá bẹ Ọlọ́run, ǹjẹ́ Ọlọ́run gbà? Ṣé onígbàgbọ́ ni ọ́ àbò onígbàgbé? Ṣé yẹ kó ronú pìwàdà àbí kó sì continue nínú ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ sí Ọlọ́run? Orin Celestial wípé kí la ó wí, kí la ó sọ, kí la ó wí, ìjọ mímọ́, arákùnrin, arábìnrin, nígbà tí bàbá bá wípé ṣíwọ́ kò máa bọ̀ wá jíyìn iṣẹ́ rẹ̀. What will you give as an account to your maker? Nínú ayé kékeré yìí, ta ló ń bá rojọ́? Ta ló ń rojọ́ rẹ? Ta ló yẹ kó o bá làjà? Kó o lọ sí pípé, kó o fi gbogbo àrán kan sílẹ̀ sápá kan. Bí ìwé Jacob ṣe wí. Kí ló wà lókun àyà ẹ tó ń jó ẹ? Kí ló mú èyí ṣe ìgbéraga wá fún ọkàn rẹ? Kí ló ní tẹ́nìkan ò tí ì ní rí? Kí ló lérò wípé ó ti tán fún nígbà tí ìrètí sì ń bẹ lọ́dọ̀ ẹni tó dá ọ? Padà sílé kó ronú lórí àwọn ìbéèrè wọ̀nyí. Mo wà lórí àga wàásù ní ojú oorun mi. Mo béèrè 120 questions. Mo dẹ̀ bọ́lẹ̀. Nínú àwọn questions wọ̀nyẹn láti kó díẹ̀ yìí wá lè fi ṣe àárọ̀ yìí. Kí a lè ṣí wa ní iyì ẹ̀mí, kí a mọ ohun tá à ń lé, kí a mọ ohun tó ń lé wa, kí a mọ ibi tá à ń lọ, ká mọ ibi tá a wà àti ibi tá a ti bẹ̀rẹ̀. Ká sì mọ ibi tá a máa parí fàgbàdà àdàgbà ẹ̀pà inú lélẹ̀ sí. Nítorí wípé God cannot be mocked. A ò lè gan Ọlọ́run. Àpẹẹrẹ ní photographer tó bá ti yà ọ́ pẹ́, nígbà tí picture bá máa jáde, you meet it as you have done it. Bó ṣe pose ara ẹ ló máa bá níbẹ̀. À ń jẹ́ ní èrè ẹ̀. You will see the way you have served God, it will show. Ìyẹn ló ṣe máa ń dùn mí fún àwọn ọ̀dọ́ tí Ọlọ́run kó jọ sínú ìjọ yìí ní àwọn àkókò wọ̀nyí wípé ó yẹ kí wọ́n sin Ọlọ́run, kí wọ́n fi ìgbà àti àkókò sílẹ̀ fún Ọlọ́run ní àwọn àkókò tí Ọlọ́run ti dá sílẹ̀ fún wọn láti ṣe kíni? Láti wá Ọlọ́run. Lè wá Ọlọ́run nígbà tó wà nítòsí. Ẹ pè nígbà tó wà nítòsí, ẹ sì wá nígbà tí ẹ lè rí. Isaiah 55 from verse 5 and 6. Ó ní bí ẹ̀yin bá gbàgbọ́ tí ẹ sì ṣe kíni, tí ẹ sì gbọ́ràn, ẹ̀yin yóò jẹ èrè ilẹ̀ náà. Isaiah 1 verse 19. Àwọn nǹkan wọ̀nyí kò sì sí ohunkóhun tí ẹ̀dá fẹ́ lò nínú ayé.
Bí ẹ̀yin bá fetí sí ìgbọràn.
Mo ti kà á. Àbóyàtọ̀ sí èyí tí mo sọ? Kó yàtọ̀. Kò sí ohunkóhun tí ẹ̀dá lè lò nínú ayé. Bá mi wọ ẹ̀ ti ṣe John 3 verse 27, Luke 3 verse 27. Quickly. Èèyàn mẹ́ta ló yẹ kó kà á bẹ́ẹ̀ yẹn. Yes. Matthew 27, wo verse 3. Kí ló sọ? Ẹ́?
Nígbà náà ni Júdásì, ẹni tí ó fi hàn, Nígbà tí ó rí i pé a dá a lẹ́bi, ó ronú pìwàdà.
Ẹ̀hẹ́n. Ẹni tó fi Kristi hàn. Yes. Ó ronúpìwàdà.
Ó sì mú 30 owó fàdákà.
Ṣùgbọ́n kò tún bá mọ́. That is why I am so concerned about them, the youth of this church. Tẹ́ bá wò ó, ẹ̀ta ló dàgbà jù láàrin wa bí ìsìn? Màmá kò fún ṣe nìkan ló dàgbà jù.
Orúkọ Jésù Kristi, Olúwa kó fún wọn ní ẹ̀mí gígùn, kó sì fún wọn ní àlàáfíà. Yes, mo tún lè sọ pé èmi mo tún tẹ̀lé wọn. Ókè, àti Tolú ló tẹ̀lé wọn. No, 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 ọ̀nkú tó wà mẹ́yẹn ló tẹ̀lé wọn. Ẹ̀hẹ́, èmi ń tẹ̀lé wọn lẹ́yìn. Amen. Ó dàbí abẹ́, ó dàbí pé èmi mo wá gbẹ̀yìn bàbá, èmi mo kéré jù. Ẹ́ lórúkọ Jésù, Olúwa jẹ́ ká dàgbà. Àwọn dàgbà, àwọn dògbò. Ó máa gbà Olúwa fúnlé wa lọ́wọ́. Now, kò sí ìrònúpìwàdà nínú ìsà òkú. Once you have perpetrated it, if care is not taken, kó má jọ òun ló máa bá kú. Ìyẹn la ṣe ń ṣèkìlọ̀ fún gbogbo wa nígbà gbogbo pé tún ìgbà èwe rẹ ṣe. John 3:27, kí ló sọ?
Jòhánù dáhùn, ó sì wí pé, ẹ̀yin kò lè rí ohun kankan
Ẹ̀hẹ́n.
Ènìyàn kò lè rí nǹkan kan.
gbà.
O ò lè rí ohunkóhun lò nínú ayé. O ò lè rí ohunkóhun gbà nínú ayé bí kò ṣe pé a fún ọ láti ọ̀run wá. Hallelujah. Ó ṣe wá ń dẹ̀ bí ẹ̀rọ ẹ̀bọ olùṣọ́ àgùntàn lọ́rùn. Ó ṣe wá lérò pé olùṣọ́ àgùntàn ló wà. Ó òkè. Ó nídìílé olùṣọ́ àgùntàn wọ́n máa ń ṣe ẹbu. Ẹbu àti rọ́gbọ́n lò. Ẹbu àti rówó ná. Ẹbu àti ẹbu tó máa ya pépà owó. Àyà pépà á tún kọ nọ́mbà sí i. Ẹ jẹ́ ká yára wa ní brain. Tó bá ṣe dúró níwájú photographer ló máa yà ọ́. No two ways about it. And you cannot speed over it. Tó bá speed, hallelujah o. Tó sáré kọjá orí, nature máa dá ẹ dúró. Ẹ wọ àwọn tó lówó ní 25 years of age. Mo lọ́rẹ̀ẹ́ kan Goldstein ni. While I was in Okota, this guy was 18 years, no, no, 17 years. He built what? A mansion. Goldstein built a mansion ọmọ Kalabani lọ́dún yẹn lọ́wọ́. Nígbà tó dé level kan, ó ra Celica. Ẹ mọ̀ Celica tí ojú ẹ̀ máa ń tanná báyìí yẹn. Yes, ní yíyà yẹn. Ó kọ́lé yẹn tán. Tí ẹ bá wà lórí òkè afá, ìsọlọ̀ tẹ fẹ́ lọ sí Ẹgbẹ́ Ìgbè àbí Ẹgbẹ́. Tẹ lọ sọ́nà Ìkọ̀tún ní òkè afá gbogbo lórí bíríìjì yẹn, tẹ bá wọ wọ́ọ̀sì lọ sí Ọkọ́ta báyìí, mansion yẹn dá nìkan dúró síbẹ̀. Ibẹ̀ ló kọ́ ilé yẹn sí lọ́dún yẹn lọ́hùn. I was talking of 91, 91, 92. Is long ago. And he was 17 years ní time yẹn. Ó fi ṣe wípé owó tí ọmọdé òun kọ́kọ́ rí kóun má fi jẹ àkàrà. Ṣùgbọ́n bó ṣe kọ́lé nǹkan tó ra mọ́tò, kì í ṣe nǹkan kan tó kàn nìyẹn nínú ètí ṣe ìrìn àjò ẹ̀. Bó bá jẹ́ kó tún kọ́ ilé yẹn tó fi kọ́ ilé èrò tí ó máa máa mówó wọlé fún ní gbogbo ìgbà, it would have been another thing entirely. But ó fi kọ́ ilé gbígbé mansion at 17, kò dẹ̀ ní investment. 419 ló ń ṣe lákòókò yẹn. Ó bá àwọn ẹ̀gbọ́n ẹ̀ korípọ̀, táwọn àwọn kan korípọ̀, wọ́n mú business ẹ̀ wá fẹ́ gbọ́n ẹ̀. Òun ló ṣe pioneer ẹ̀ wá sọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ bá wọn perfect ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ rí tí ẹ̀gbà ń bẹ̀, òun náà rí tí ẹ̀gbà ń bẹ̀. Ó lọ fi kọ́lé instead of investing it on a business that will yield money to him. Tó bá build business yẹn tán with such capital, that business can build a house for him. Ó sáré ra mọ́tò, ó kọ́lé. Bó ṣe yí òun sí nìyẹn. Ní ìdàmí ẹ̀wẹ̀ tábà máa interpret ẹ̀, tó bá jẹ́ pé ó ti ní nǹkan àgbójúlé àgbọ́kànlé tó wá invest bẹ́ẹ̀ yẹn, we will say it is wise. But with that kind of things he did, nílùú tí ń ṣèlú bàbá ẹ̀, I'm sorry to say, it's a wrong step.
Bàtà bá sọ́gbà ẹ̀ kò ní gbọ́ nítorí pé ohun tó fẹ́ ṣe gangan ló wà lọ́kàn ẹ̀. But it's a wise decision. Nígbà mìíràn ẹ̀wẹ̀, ọ̀dọ́mọkùnrin tó bá ti kọ́kọ́ nílé lórí lẹ́kọ̀ọ́, ó máa lè think straight láti ṣe one or two other things tó wà necessary. Òun ṣe wò pé òun sì kéré, òun sì máa make owó bọ̀ ńgbà tí tó bá mú pé owó yìí wá wá mọ́ ń kọ́ ṣé àwa gbélé tó kọ́ àgbẹ̀tà àwa padà wá fi ṣe investment tó máa build life rẹ̀. So these are the things that one should look at. Ìyẹn ló jẹ́ kí èmi máa sọ fún gbogbo ọ̀dọ́ tó wà ní ìjọ ìpè bólúwa bá ti ṣí ilẹ̀kùn ọ̀nà owó fún ọ, má nànà àpà, má lọ gba hòtẹ́ẹ̀lì sí Harmony Hotel, rádà má lọ gba suite sí Harmony Hotel, kó tọ́jú ajá pamọ́ síbẹ̀ tó máa lọ mọ́ oúnjẹ fún lọ́sàn-án lóru àlàtálẹ́ kí tiẹ̀ mọ́ bá bàjẹ́. Somebody shout hallelujah. Hallelujah. Am I talking? Yes, sir. Bàdá tó fi iye tí sẹ́tì yẹn bá mi yọ kúrò lẹ́sẹ̀kẹsẹ̀. Mi tètè rí ní tí bá tí màá ti lé ẹ jáde. Torí pé ibi yìí kì í ṣe ihò ikú tàbí ihò ajá tàbí tó lè wọ́n lọ́ṣà. Ilé Ọlọ́run ni. Hallelujah. Hallelujah. Tó bá ti ń wọlé Ọlọ́run bọ̀, máa rí pé o pa fóònù ẹ. Ìṣẹ́jú tó fẹ́ lò pẹ̀lú Ọlọ́run yẹn, switch off your phone so that you will not be distracted. Torí pé àwọn your partner in crime, they might call you, they might send message to you at the period you are supposed to listen to the voice of God, and it will distract you. Ayọ̀ ayọ̀lẹ̀ abalẹ̀ ẹ, bóyá wọ́n send $2,000 sí ẹ tó tí daddy àti mummy ò tí ì rírí. Somebody shout hallelujah. Àwọn ìgbéraga wa gbé ẹ wọ̀ tí pẹpẹ wo ó fi máa jó sọ̀dí wọn wọnú pẹpẹ ò ní mọ̀. Wàá dẹ̀ ta aṣọ pẹpẹ mọ́lẹ̀ tí ẹ wá bá ẹ, a máa mójútó. Àwọn nǹkan wọ̀nyí lèmi àti ẹ̀yin gbúdọ̀ mọ̀ tí mò ń kọ́ yín ní gbogbo ìgbà, gbogbo ọjọ́. Òun ló jẹ́ sọ fún yín pé wá mi ì jẹ́ ṣiṣẹ́ fún yahoo níbí nígbà èyí tí mo sọ tí gbogbo àwọn tó jẹ́ yahoo ní church wa wọ́n sì ń lọ. Mi ò ríro. Ilé ìjọba ọ̀run ni mò ń wá, òun ni mo sì ń lépa ẹ̀. Èyí tí Second Corinthians chapter 5 verse 1, 2, 3 and 4 lọ sí 5. Ó ní bí àgọ́ ara mi ti ayé yìí bá wọ́, ó ní mo ní ilé kan ní ọ̀run, ilé tí a kò fi ọwọ́ kọ́. Òun ni mò ń lépa tí mò ń làkàkà kí a lè fi ilé tèmi tọ̀run wọ̀ mí láti ayé yìí lọ. Má ṣì mí gbọ́. O lè ní a good business you are doing as a business tycoon. Amen. Now, tó máa máa interact pẹ̀lú wọn, jẹ́ kí wọ́n mọ̀ pé òun lọ́lọ́run. Hello? Nígbà tí ìyàwó mi pè mí láti London lánàá, mo fẹ́ di ìmọ́lẹ̀ méje fún arábìnrin wa kan tá lọ ṣiṣẹ́ iṣẹ́ òru, iṣẹ́ àdíjù fún lóru ìjẹta mọ́jú àná. So ìyàwó mi pè mí, we now talking. Ibi tá a ti sọ̀rọ̀ ni mo ti realize pé, ah, obìnrin yẹn ò ní pẹ́ padà lọ sí Ìjẹ̀bú. Mo bá sọ̀kalẹ̀ wá, mo ní kálàgbà yín mú packet kẹ́rù kan wá fún mi kí n lè bẹ̀rẹ̀ sí di iṣẹ́. So the call cut while I was tying that iṣẹ́ yẹn lọ́wọ́. Nígbà máa sọ̀kalẹ̀ wá, she has called me three times tí mi ò respond, èmi ò mọ̀ because I was busy. Mo ṣiṣẹ́ fún lẹ́yìn yẹn níta mbẹ́ yẹn. Lẹ́yìn ìgbà parí iṣẹ́ yẹn tán, mo tún mú wọnú church, mo tún ṣiṣẹ́ kan fún ìkẹta, iṣẹ́ ọṣẹ àánú tí mo fẹ́ fún, mo ṣẹ̀tún kọ́ lọ gbé wá fún mi lókè, mo fún. So during the time wọ́n ṣẹ̀ṣẹ̀ wá realize pé, ah, mo máa ń báyàwó mi sọ̀rọ̀ lọ́wọ́, ṣé kìí ṣe pé mo ti trample on her right? Ṣe I understand? Mo á gbé phone, mo wá pè é during the process of the prayer kó lè mọ̀ pé ń ṣe ni mo busy, tí ì ṣe pé bẹ́ẹ̀ mo kàn take it for granted, torí mo ti pè é gbẹ̀yìn was 4 days ago. I was busy. So kò dẹ̀ sí ìwọ tó rí ìyàwó ẹ̀ láàárín ọjọ́ 2, how will you feel? You feel so concerned. Mummy pàápàá tí ara wọn sì tutù, tí o tó sì jọ̀lọ̀ dáadáa pé daddy ṣe padà lọ sí London, ẹ bẹ́ẹ̀ bí ọba bá yín sọ̀rọ̀ lóru ọjọ́ kejì tọ́jọ́ òun yẹn, how will you feel? You feel concerned. Ẹ̀hẹ́n, bó ṣe rí gan nìyẹn. Ẹ wá fèmí lẹ̀, iṣẹ́ Ọlọ́run ò jẹ́ kí n ráyè pé ìyàwó mi fọ́jọ́ 4. Gbà tí mo tún wá ráyè pé mi tún wá ráyè láti tún bá sọ̀rọ̀ extensively bó dẹ̀ ṣe yẹ bó ṣe tọ́. Tó bá jẹ́ wọn mọ̀ pé wàá máa bínú. Yẹn ló jẹ́ kí wá pè é
Now what I'm saying is this. Nígbà tí àwọn àkókò báyìí bá dé, nínú èyí tí ṣe ayé ènìyàn, ó gbọ́dọ̀ máa fi èyí tí ṣe ìjọba ọ̀run síwájú ohunkóhun tó bá ń ṣe. Ìyẹn làwọn nǹkan tí mo ṣe lánàá yẹn tó fa ọ̀rọ̀ yìí wá. I place God first in my part. I make sure wípé ìyàwó mi o, ọ̀rẹ́ mi o, ọkọ mi o, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó wà bẹ́ẹ̀ ló lọ́kọ. Amen. Oh my God. Am I talking?
Yes.
Ẹ̀hẹ́n. Ọ̀pọ̀ náà àwọn ọkùnrin yìí ló lọ́kọ. Màmá, orí fóònù náà ti ń commit gay. Wọ́n máa sọ fọ́kùnrin tó wà lọ́rùn yẹn pé wá, I am a woman. Wọ́n sọ̀rọ̀ wọn dóbìnrin. Ẹ sọ pé kò kúrọ́. Káwájọ máa fà á. Ẹ̀yin obìnrin kan pa. Àmọ́yọ ẹ̀yin obìnrin pàápàá. Amen. Tẹ̀níyàwó. Ojú Olúwa ṣe kí ni? Òun ò kọ́. Somebody say amen. Amen. So tó bá ti ń bọ̀ wá sílé Olúwa, ó ní ẹ pa gbogbo ètí ṣe ẹ̀ṣẹ̀ yín, ẹ pa tì sí ẹ̀gbẹ́ kan, ẹ fi àránkẹ́ gbogbo sílẹ̀ lé apá kan kẹ́ lọ sí pípé. The Bible says, ẹ ti sọ fún ètí ṣe ìyàwó yín pé, "Darling, mo fẹ́ lọ sí Ọlọ́run fún wákàtí 2 péré. I want to do 2 hours with God in my silence. Please, so so time I will return, get back to you." Amen. Ó máa fààyè gbà yín kẹ́ sin Ọlọ́run. Tí o bá ti wà over kini, over zealous. Wípé what you are going to extort from him could make you to be overzealous. It will be very much better for you to create time for God so kọ́lọ́run lè fààyè gbà yín. Ẹlòmíín wà tó lọ́rẹ̀ẹ́. Ọlọ́run yan ọ̀rẹ́ yẹn, ó dídì yàn fún ní. Mo ti rẹ́ni tó pè mí tó ní, "Ah, prophet, you are consistent. Mo ti ń follow ẹ for the past 8 months. Ó fi kó pé méjì. And when you say it, it happens. Mo tún test ẹ pàápàá. And you gave me a message concerning the test and you pass. Ẹ jọ̀ọ́ sà, ẹ fún mi ní account details yín." Nígbà tó máa fowó síbẹ̀, ó fi $750, ó fi síbẹ̀.
Ọlọ́run.
Ìyẹn ni pé bí iṣẹ́ rẹ, if your way, bí ọ̀nà rẹ bá pé níwájú Ọlọ́run, he will make all your enemies to be what? To be friends to you. Bíbélì ló sọ bẹ́ẹ̀. When a man's way pleases God, he makes all his enemies to be at peace with him. Tábàárẹ̀ ẹni tó ké sí pé ràn mí lọ́wọ́ tí ò fẹ́ ṣe é, tó bá ti wá sọ́dọ̀ lọ tó fàyè sílẹ̀ fún Ọlọ́run tó sí í, nígbà tó bá máa padà délé, òun ló máa pè ẹ́ tó máa ṣe kíni, tó máa mú ìrànlọ́wọ́ wá. Màmá kan jókòó síbẹ̀ yẹn, yes, ọkọ wọn. A wà nínú ìṣọ́ òru, ó ti bá ọ̀rẹ́ yẹn sọ̀rọ̀ nígbà kan ní pé òun dẹ̀ nídìí ìrànlọ́wọ́ o. Ìyẹn block ẹ̀, Ọlọ́run ò ṣe ìrànlọ́wọ́ fún un. Ńgbà tó wá fàyè sílẹ̀ tó wá sin Ọlọ́run, a wà ní ìṣọ́ òru ọjọ́ 7, ọjọ́ kẹta sí kẹrin ní fóònù ẹ̀ dúró lójú window mi yìí. It always become what? A reference to me because ó ṣe ìyanu ní ojú mi. Bíbélì náà sọ bẹ́ẹ̀. Ó ní yóò ṣe ìyanu ní ojú wa. Fóònù ẹ̀ wá jẹ́ èyí tó máa tọ́nà yàyà, ó tọ́nà yàyà, ó wá jáde, ó gba bí jáde síta. He sat down there lóru ọ̀gànjọ́ yẹn. Ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí communicate tó ń jọ sọ̀rọ̀. You said you needed so so amount of money then. I didn't have it and that was why I blocked you. Okay. Ó lè fún ní $2,500. Níbẹ̀, ó fi ràn lọ́wọ́. Kò tún jọjọ́ méjì sí, ó tún fún lọ́dọ̀ $2,500. Amen. Ìyẹn làwọn ọmọ ìjọba ń sá fún ìṣọ́ òru sí. Ọ̀rọ̀ tí mo sọ yìí kò lè yé ìyàwó wọn, mọ́mì tó jókòó síbẹ̀ yẹn. Nítorí pé wọn ò tí ì get involved nígbà yẹn, èmi nìkan mo ṣe wà involved àtọ́lọ́. Amen. Àti alàgbà yẹn. Kò sì pẹ́ tó mọ̀ mí lákòókò yẹn. Mo fi ògo fọ́lọ́run lónìí pé they remain in the work of faith.
Kí Olújọ ọmọ kó túbọ̀ bá mi bùkún fún wọn. Wọ́n ṣí ilẹ̀kùn àánú fún wọn. It becomes a reference point to me from time to time. Tí bá wà wọ́n tó ṣiṣẹ́ ìgbàgbọ́ tó ṣe yọ̀bọ̀yọ̀bọ̀, tó ṣe bó ṣe wù wọ́n. Paul Apostle ní ẹ máa ṣe àfarawé mi bí èmi ṣe ṣe àfarawé Kristi. Nínú ìrìn àjò yẹn, the achievement came and he had one or two things that a man should have. I give glory to Almighty God. Olùjọ wọn bá ní bá wọn wò ó. That's it. So when I'm telling you what is obtainable, follow it and you will see that come and land here, see fair haven, èbúté yíyanjú. Tí owó bá sọnù lọ́wọ́ rẹ, o sọ̀dá mẹ́wàá tó ló jẹ́ bẹ́ẹ̀. Tó bá jẹ́ ẹ́ lólè, o ò ṣe déédéé tó níwájú Ọlọ́run. Òun lọ́lọ́run ṣe ṣe kíni ló ṣe fi àwọn mẹ́ṣọ̀ kéékèèké yẹn tó fi mẹ́ṣọ̀ ẹ. Ọlọ́run kò fi búburú dá ènìyàn wò. Ó máa dé ẹ̀wọ̀ according to what? To the work of your faith. Ibi tó lọ́wọ́ dé, ibẹ̀ ló sáré dé. Ibi tó lọ́wọ́ mọ, ibẹ̀ ni effort yẹn mọ, tá bá ti yọ tọwọ́ ayé kúrò. Torí àwọn aráyé máa ń truncate effort ènìyàn. Nígbà mìíràn, àfàwọn tí kò yé, wọ́n á sáré sásásásásá. Bọ́ bá ṣe ń kójọ báyìí ló tún wear out. Tó bá ṣe ń gbàjọ báyìí, tó bá kú díẹ̀ kó bẹ̀rẹ̀ sí lò ó, àdéhùn òdìdí wọn nílé give account ibi tí wọ́n lọ sí, torí pé ó ti lọ́wọ́ ayé nínú. Mo gbàdúrà fún ọ, ayé ò ní bá ọjà. Ayé ò ní kọ̀ dí àìmọ́ ṣe fún ọ. Wọ́n, I want you to understand this. Ààyè tó bá fi sílẹ̀ fọlọ́run ló máa ń create ààyè láti gba ènìyàn. Ààyè tó bá há tó fọlọ́run sí ààyè tó há nínú ayé rẹ, I am telling you, ìgbé ayé pàápàá kò lè gbà ọ́. Níbi tí alágbára gbé ṣiṣẹ́ tó ṣe wàhálà.
Arọ tí kò lè rìn, àmọ̀rìṣe. Ayé ò ní pa kádàrá wa dà.
Fi ààyè sílẹ̀ fún Ọlọ́run láti sìn ín. Fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run. Níbi mìíràn sọ pé ní ẹ fa ọkàn yín ya, kì í sì ṣe aṣọ. Kí ẹ wá Ọlọ́run yín nígbà tí
ẹ lè rí.
Torí wípé tí àkókò àti ìgbà bá kọjá tó ṣẹ̀ṣẹ̀ ń wá Ọlọ́run, àwọn tó fẹ́ràn Ọlọ́run ti lè gba Ọlọ́run mọ́ra o. Amen. Àwọn tọ́lọ́run fẹ́ràn, Ọlọ́run ti lè máa dé, ó ti lè dé sílé wọn o. Kọ́ má rí ti ẹrù kọ́ lókè wé. Mo gbàdúrà, Jèhófà mímọ́ jọ̀wọ́, má ṣe lé mi lọ́dọ̀ rẹ. Nípa oore ọ̀fẹ́ rẹ kí n lè dé bẹ́ẹ̀.
Ọlọ́run tó dá ẹ lọ́kùnrin,
tó dẹ̀ dá ọwọ́ ẹ̀ tó pé márùn márùn ìka ẹ̀. Ohun tó fẹ́ kó dà láyé, ó ti kọ sílẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ lè dé 20 years, kó a máa pinlẹ̀ ẹ̀sẹ̀ àti rìn. Ẹ̀sà, mọ́mì, kéèyàn ti kọjá àsìkò lẹ́yìn kó pinlẹ̀ ẹ̀sẹ̀ àti rìn. 1 year, 9 months. Ọmọ mi ti dìde ní 8 months. Am I correct? A ti máa bá nǹkan dìde dúró. Ìmí àti dúró tẹ̀tẹ̀, a ti máa ṣe bá a ti máa ìkàlẹ̀ yẹ ká gbòdè lórí dúró, you know, such is life. By age of 1 year, a ti dúró, a ti máa rìn. Kí wọ́n wá dé 15, 16 years, kó lọ sẹ́fẹ̀, ó sẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ láti pilẹ̀ ẹsẹ̀ àti rìn. Sọ pé já! Lórúkọ Jésù, èmi ra wa, a ò ní jásẹ̀.
Àmín Jésù.
A ò ní rí ìdààmú. Bó o bá dọ́dọ̀ mi tí n bá rí pé ìrìn àjò ẹ ti critical, màá ní kó padà wá lọ́la. Lákòókò tí mi ní sílé gẹ́gẹ́. Amen. Bàtà tó bá máa dé, ẹ̀mí mímọ́ wá ní, "Ah, daddy ṣẹ̀ṣẹ̀ jáde ni." Ọ̀ máa gbé mọ́tò mi bí wọ́n ṣe ṣe lọ́jọ́ yẹn. Mo lọ páàkì ẹ̀ sílé bàbá Emmanuela lábẹ́ igi kẹ́mẹ̀ kó tutù. Tó bá dé bí tó bá ti rí mọ́tò mi, you will be discouraged. Wọ́n á máa padà lọ. Mi lè jẹ́ kí wàhálà ẹ̀ pa mí. Hallelujah. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Tó bá ti dá yìí ká, ó kí ló jẹ́ kí n sọ̀rọ̀ yìí pàápàá mọ́tò jù. Hallelujah. Bí èmi ní òun láìkí mi kan pé ṣùgbọ́n kíní kan bà mí jẹ́, mo ní, ah, ó bà mí jẹ́, ah, ó bà bàbá ẹ̀ jẹ́. Ó ní, ah, ó ní daddy, daddy, ó ní bàbá òun ni mo ń sọ yìí. Mo ní, ẹ̀hẹ́n.
Nígbà tí wọ́n ní bàbá ní bàbá tó ní nǹkan bá jẹ́, ó dẹ̀ jẹ́ pé nǹkan tọ́lọ̀ náà pé kọ́ máa fi jẹun. Hallelujah. Ṣé nínú ọ̀rọ̀ mi tó pọ̀ jù sẹ́mi bọ́ ẹ? Ó mẹ́nu ẹ̀ jẹ́ pẹ́ torí mo wọ́n fún lẹ́sẹ̀kẹsẹ̀. Ibi ọ̀rọ̀ lọ́lọ́run dá mi sí kí n máa fọ̀rọ̀ tún tènìyàn ṣe. Ìwọ tó bá dẹ̀ fẹ́ kí n fi ba tiẹ̀ jẹ́, hallelujah, máa lọ ahọ́n mi pọ̀, máa sọ jáde. Mi ní fìkan pé méjì. Tí ẹ bá lọ sí Judges chapter 1 verse 13, kí ló sọ?
Ọ́tíníẹ́lì ọmọ Kénásì.
Kí ló pé yìí?
Ọ́tíníẹ́lì.
Othniel, amen. Ẹjọ́, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé orúkọ tiẹ̀ wà ní Bíbélì? Amen. Máa ń tẹ orúkọ ẹ̀ ní Othniel yẹn is a charismatic leader of the tribe of Judah. Ajagun ni, adájọ́ ni, onídàájọ́ ni. Kò sógun tó jà tí ò ṣẹ́. Ìyẹn ló jẹ́ kí n mọ̀ wípé àwọn tó sọ mí lórúkọ, inú ẹ̀mí náà wà. Mi tí ìjà ogun kan kó má ṣe. Ọlọ́run gbọ́. Tí wọ́n bá sọ̀rọ̀ ogun, Ọlọ́run fún mi ní kọ́kọ́rọ́ ogun láti jà. Olúwa dẹ̀ fún mi ṣe. Ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run ò fi ní fún mi ṣe, Olúwa ní jẹ́ kí n dáwọ́ lé. Ẹ̀yin náà, ẹ ò ní dáwọ́ lé. You see, I said something. I am a builder. Emulate me and let us build the world. When I say I'm a builder, when I look at my back, I saw or I could see those things that those people that have been built here and there. And if you want to be a builder, you must learn something. You must learn how to war. O gbọ́dọ̀ kọ́ bá ṣe ń jagun. Tó o bá mọ bá ṣe ń jagun, success doesn't come easily. And there is no one that will be climbing the ladder of success with his or her two hands in the what? In the pocket. Kò possible. Ẹ lọ yá ládàá bàbá Emmanuel Emmanuel àgbẹ̀yẹ. Kẹ̀kẹ́ wọn sápò. Ẹ má tiẹ̀ ya, ẹ lọ sí díẹ̀. Kẹ́kọ̀ọ́ tàbí àsẹ́yìn díẹ̀. Kẹ́kọ̀ọ́ sápò, kẹ́kọ̀ọ́ step kìíní, kejì, kẹta. Ìkẹrin máa nira àti gùn. Ẹ̀fọ́ àti kẹta máa nira àti gùn. Lórúkọ Jésù, èmi àtẹ̀yin, a ò ní ṣubú. There are things you need to understand in the pathways of God. Walk within the light space. If you walk out of the space of the light, you will definitely be in the darkness. And àwọn tó bá wà nínú òkùnkùn, wọn kì í wá sínú ìmọ́lẹ̀ kí ìmọ́lẹ̀ má bàa fi iṣẹ́ tí wọ́n ṣe nínú òkùnkùn hàn. Òun lè ṣe ní tí many of people today are running away from God. And that's why you see many people are perpetrating evil in their darkest end. Nínú òkùnkùn wọn, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìbàjẹ́ àti iṣẹ́ ìbàjẹ́ ni wọ́n ṣe níbẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, ò ní wọnú òkùnkùn ayé. Òkùnkùn ayé ò ní kù ọ́. Tọmọtọmọ, tọkọtaya, ní orúkọ Jésù, tẹbí tará, tìjọtìjọ, òkùnkùn ayé ò ní kù ẹnìkọ̀ọ̀kan wọn. Somebody shout hallelujah. Ẹ sà, máa ti fẹ́ sọ̀rọ̀ tó 30 minutes níbẹ̀ yẹn kẹ̀. Ẹ́ ha, ìwọ́n dẹ̀ dúró dẹ̀ ń wò mí fún dídí 38 minutes, ó sọ kankan sí. Ha, ó òun lolóòtú, wọ́n ní wọ́n lolóòtú. Ẹjọ́ náà, nǹkan tí mo sọ sílẹ̀, ìta ló gèrè kankan náà? Sorry, you get one thing. That indicate pé gbogbo ìwọ tó ń gbọ́ mi láàárọ̀ yìí, o ti gé ní ìjọba ọ̀run lórúkọ Jésù. Nítorí ọ̀rọ̀ ayé yìí, ìjọba ọ̀run kò jábọ́ lọ́wọ́ rẹ̀. It will be very much better for you to declare yourself open to Christ Jesus and walk with Jesus so that the heaven will be sure. Ó ní èmi lọ láti lọ pèsè àyè pé níbi tí èmi bá wà, kí wọ́n pàápàá lè ṣe kí ni kó lè wà níbẹ̀ pẹ̀lú. Hallelujah. Mo fẹ́ kí n dábì Jésù dùgbẹ̀.
Nínú ìwà pẹ̀lẹ́ o, ọba tó láyé olè, kò sẹ́ni tó gbọ́dọ̀ bínú lẹ́nu rẹ̀ lẹ́ẹ̀kan ní o jàgùdà. Yẹ iṣẹ́ rẹ wò, wo ọ̀nà rẹ wò, wo ọ̀rọ̀ tó ń tẹnu rẹ jáde. Bóyá èyí tó yẹ fún ẹ̀ tí ṣe ẹ̀kọ́, Ephesians chapter 4 verse 29. Bóyá èyí tó yẹ fún ẹ̀kọ́ láti kọ́ nínú ẹ̀, tàbí bóyá èyí tó ṣe kí ni tó lè mú ènìyàn wọnú ọ̀run àpáàdì. Jẹ́ kó jẹ́ ìdí ṣe ẹ̀kọ́. Ephesians 9 verse 4 verse 29. Kí ló sọ?
Ẹ má ṣe jẹ́ kí ọ̀rọ̀ ìdíbàjẹ́.
Má jẹ́ kí ọ̀rọ̀ ìdíbàjẹ́ kan kó tí ẹnu rẹ jáde.
Ṣùgbọ́n irú èyí tí ó dára.
Ṣùgbọ́n irú èyí tó dára fún ẹ̀kọ́ kó lè máa fi oore ọ̀fẹ́ fún àwọn tó ń gbọ́.
Kí ó lè máa fi oore ọ̀fẹ́.
Somebody say amen. Lórúkọ Jésù ti Násárẹ́tì, ọ̀rọ̀ ẹnu rẹ àti àṣàrò ọkàn rẹ yóò jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Psalm 19, kí ló sọ? Psalm 19 verse 1 to 3 and 4. Ó ní àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé ọjọ́ fọ̀hún, òun dé òun fi ìmọ̀. Kò sí ìró kan àti èdè kan níbi tí a kò gbọ́ ìró wọn. Lórúkọ Jésù, ìró rẹ̀, ìró mi, ìró wa yóò là ayé já. Ó ṣàmì, mo ní ìró rẹ̀ yóò là ayé já. Ìró wa yóò là ayé já. Ìró ìjọ yìí yóò là ayé já. Níbi tó gbé wà tó ti wọ̀ mí, ìró rẹ̀ yóò là ayé já. Somebody shout hallelujah. Mo fẹ́ kọ́ ọmọ kìíní kan lónìí yìí, ìwà abanijẹ́. Hey! Ọjọ́ tó bá dẹ́kun àti banijẹ́, ọjọ́ ìlà ó pa ọ́ jẹ́. Wàá ṣọ́ra fún ọ̀rọ̀ ẹnu rẹ, kí ọ̀rọ̀ ẹnu rẹ kó má tà ẹ́ sí ètí ṣe kí ni inú ọ̀run àpáàdì láti ayé yìí lọ. Ṣọ́ra fún ọ̀rọ̀ ẹnu rẹ, máa ṣe àṣàrò ẹ̀mí alongside whatever you are doing that could earn you your living. Bíbélì wípé owó ní gbogbo ẹ̀ṣẹ̀. Olúkúlùkù gbúdọ̀ mọ bó ṣe máa wá owó tó ò fi níṣẹ̀ sí Ọlọ́run. Ẹ̀gbọ́n mi kan ní, "My money is my blood." He doesn't play with his money. And he spends his money judiciously. He spends his money on what is visible. Ohun tó máa ṣe é wò, tá máa ṣe é kà, tó máa ṣe é kà. Torí pé Yorùbá ní rírí ṣe ni rírí kà, rírí kà ní kí ni o? Bàbá ìrègùn. He spent his money where he could give ìrègùn where necessary. I say kudos to him. Lórúkọ Jésù, ẹ̀mí ọlá yín á gùn. Spend your money judiciously. Má nana àpà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún àwọn ọkùnrin wọ̀nyí ló máa rent ATM, ATM onírúurú. Amen. A máa dọwọ́ sí every time, every moment. Kò dẹ̀ mọ̀ pé tèun bàjẹ́. Sílẹ̀ mẹ́wàá tó fún èèyàn, tó bá jẹ́ the right person ló fún, is an investment. But 10,000 naira to invest unjustly, unwisely, it gone forever. It depletes you, it depreciates you. If care is not taken, it could what? It could distort you or delete you. Báyìí tẹ̀ tí ń sọ̀rọ̀ jù. Yálẹ̀ ọ̀pẹ́ lónìí inú ọ̀rọ̀ ló wà. Wọ́n tó bá mọ̀rọ̀ sọ wọ́n lẹ́nìkan kó lè ibi tó bá domi sí tó bá lọ Badagry ibẹ̀ ló máa bá. Ó di yọ̀dẹ̀. Sọ pé mùmú ni ìwọ tó bá mọ̀rọ̀ sọ ó lè tà mọ́. Hallelujah o.
Hallelujah.
Kí ló dé táwọn kan lọ kọ́ philosophy? Àwọn kan lọ kọ́ history. Ẹgbẹ́ professor in history. Professor in history wọ́n gbé microphone tó dúró gbuluku ó ti kú. Hallelujah o.
Hallelujah.
Anybody tó bá good nínú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ Ọlọ́run, they will be calling him evangelist, àbí?
Yes.
Ńgbà tó bá pè mí lẹ́vangelist, aláròká kọ́ ló jẹ́ bẹ́ẹ̀. Ẹ sà, alárò kò ṣe màmá, wọn lálárò yé ni. Bó o bá jẹ́ evangelist tó o màròyé tó, tiẹ̀ bá o ti kú gbà tó wà lórí ìdúró.
Kí lẹ pè mọ́? Fake pastor. Oh my God. Hallelujah. Olúwa, mo máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ tí mi ṣe fake o. Mo ti sọ̀rọ̀ 38 àti pé 42 sí àbí? 54.
44.
44. Ah, Ọlọ́run.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni.
Wo original speaker ni ní, amen. Ìwọ tó bá jẹ́ original listener, wàá kọ́ owó bí 5 minutes náà, wàá gbójú kúrò, you are not original. Amen. I am telling you, níbi tí ọ̀rọ̀ Ọlọ́run bá ti ń jábọ́, àwọn kan kì í wò ó. Wọn kì í gbọ́. Ṣùgbọ́n ìwọ pé ah, olórúkọ kan tí ìwọ máa ń pè é, alàgbà, ẹ pè é fún mi náà. Àmẹ̀bọ ọ̀rọ̀ ah, wọ́n ti gbé VDM. GTB Bank wọ́n ti gbé. Ẹ ẹ̀yin èèyàn, 100,000 èèyàn tí wọ́n ti block account wọn ní GTB, wọn ò bá GTB báńkì mọ́, wọ́n ti shift lọ sí UBA. Àmẹ̀bọ gbogbo wọn, wọ́n ní ìdí ìyẹn ló máa ìyẹn yóò máa ranjú mọ́ ọ̀rọ̀ tí ó jẹ́ tí wọ́n ń gbèsè, ṣùgbọ́n kò sáyé wọn láǹfààní, òun ló máa máa wò. Tó o bá wo ọ̀rọ̀ mi, amen, ò ní níjọba ọ̀run wọ̀. Somebody shout hallelujah. Yes, there must be laughing interaction nínú ọ̀rọ̀ Ọlọ́run tó bá fẹ́ wọ̀ jọba ọ̀run. Tọ́jú ẹ̀ bá lọ lẹ́jọ́, ò lè rí jọba ọ̀run wọ̀. O gbọ́dọ̀ máa fi ẹ̀rín rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan nínú ètí ìṣe ọ̀rọ̀ ẹ̀mí, kí o máa da ẹ̀rín sí káwọn tó ń gbọ́ pàápàá, kí iye wọn lè ṣí, kó má jẹ́ àmẹ̀bọ nìkan ló fẹ́ ṣe. Tí iye wọn bá ṣí, ọkàn wọn á ṣí, etí wọn wá ṣí sílẹ̀ fún tọ̀run, wọn á máa practice ọ̀run láti ayé yìí lọ. Ẹlòmíín wá kó wà gbúndúkú, ọ̀rọ̀ Ọlọ́run kò sí ètò kan, ọ̀rọ̀ orílẹ̀-èdè kò sí ètò kan. In fact, tí n bá dọ̀rọ̀ Tinubu náà nígbà kan rí níbi àwọn kan tẹ̀ wá fọwọ́ dé tí wọn, èmi àjáde, ẹ̀rù ń bà á. Aláìláyà, aláìláyà ni ẹ́, and it won't take you to anywhere. Tí Tinubu ò bá jẹ́ bold person, kò lè jẹ́ kíni, kò lè jẹ́ president. Aláyà kíkí ni má nìyẹn. Bó ṣe jẹ́ kì í gbọ́ kì í gbà tó nígbà kan rí, bó ṣe jólè àti jàgùdà nígbà kan rí, ó kọ́wé Èkó jẹ, ṣùgbọ́n agídí ẹ̀sìn kìíní nínú agídí ó dé presidency. Amen. The fear of Tinubu is the beginning of wisdom fáwọn Fúlàní. Yes. Gbogbo àwọn ọmọ ọ̀tá tó jẹ́ gómìnà wọ̀nyí sìn, bí mi bá kíjọ́ mọ́ lẹ́nu ẹ̀, àjọ bí òkété ẹ̀mí mímọ́ wọ́ èyí tó bá fi túlù ṣe ijó ló fi jókòrà. I'm talking of Adeleke lọ́sùn lọ́hùn, Sanwó-Olú, Sanwó-Kú, gbogbo wọn ló ti wọ́n jẹ̀jẹ̀ bá nu ọtẹ ẹwọ̀n ọ̀nà tí mo gbàdé bí n sìn kí tó wá wàásù fún yín bí ọ̀nà yẹn pálábọ̀ yín bá gbàbẹ̀, oyún máa ṣẹ́ mọ́nú ni. Bẹ́ẹ̀ ni Sanwó-Olú dẹ̀ ń wò ó nígbà tí ìṣe pé kó lọ kó bọjọ́, kó lọ kó tiwọn ní toll gate, wọ́n tó dì náà yẹ. Ọlọ́run máa mú yín lọ́jọ́ kan. Tẹ́ ẹ̀ bá ṣèlú kó dáa, Olúwa máa mú yín. Ó lẹ́mìí pọ̀ kankan. Ìfihàn 22, bá mi kà láti 11, ta ló rí kọ́mọ́ lèmi ni mo sọ, Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ìfihàn, Revelation 22 verse 11, ká.
Ẹni tí í ṣe aláìṣòótọ́.
Ìwọ tó ń ṣaláìṣòótọ́.
Kí ó máa ṣe.
Continue. Ẹ kàn wọ́n bá mi sọ pé continue. Ìwọ tó ń ṣaláìṣòótọ́.
Ẹni tí í ṣe ẹlẹ́gbin.
Ìwọ tó ń ṣẹlẹ́gbin.
Ẹni tí í ṣe olódodo.
Ìwọ tó ń ṣe olódodo.
Àti ẹni tí í ṣe mímọ́.
Àti ìwọ tó ń ṣe mímọ́.
Kíyèsí.
Kíyèsí.
Bẹ kọ́kọ́.
Ẹ́.
Èmi sì ń bẹ pẹ̀lú mi.
Èmi ń bọ̀ kọ̀ọ̀kan, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olódodo, láti san fún aláìṣòdodo, láti san fún ẹlẹ́ṣẹ̀ gẹ́gẹ́ bí kíni o.
Èmi ń bọ̀ láti san fún oníkúlùkù
Ó tó, ó ti tó. Jésù Olúwa wa.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour.
Celestial Half Hour TV na we be the best information carrier.